Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Tambolo o oògùn pọ̀, owó gángan lóògùn òòṣà eégún lobìnrin lè mọ̀, bóbìnrin bá fojú dòrò ńkọ́ yóò dohun ẹbọra. Tambolo ìjọ̀gbọ̀n, òòṣà ńlá tí ń bara ẹ̀ lẹ́rù, ẹni fojú di Tambolo olúwa rẹ̀ ò ní délé pé. Tambolo ẹni burú mọ̀, ó wá kú bàbá ńlá kú bàbá ẹni tí ó sọ fún èèpàmọ́lẹ̀. Tambolo lóko lọ́nà tó dúró, ẹni burú mọ̀ òun lògùn bàbá ògùn, ẹni mọ òkó ẹni kò mọ ìjọ̀gbọ̀n tòun bìlísì, ó gbéná kárí ó fi dàkọ́rùn ó dé padà. Tambolo ó ṣàmọ́lẹ̀ àyẹ̀kú mo bá ẹ múlẹ̀ má dà mí ó, ológin níbà lórùlé ojú tó lé ojú tó kò. Tambolo màlẹ́lẹ́ zilikiye mazino eida emalukutu gbẹ̀mbẹ́. Bàbá tá ń tó gbẹ́dá wojú ẹkùn láì ṣàwò, bí ẹ bá rìn kẹ́ máa wọ ẹ̀yìn wo, toró òun ní ìdààmú àdúgbò. Tambolo òun lè sùn láàlú ògiri òkò, òun gángan lóògùn, ògùn tí gbénú ògùn, ògùn tí gbénú ògùn, ògùn tí gbénú ògùn. Tambolo ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀, kò ṣe kò lọ́nà kò ṣe kọlù, ẹni fojú di Tambolo olúwa rẹ̀ ò ní délé pé o. Tambolo èèmọ̀ kí mọ̀ àti tòjé bolo ṣàlọ́wọ́ o, ó wá kú bàbá ńlá ẹni tí yóò bọ̀ o. Ọ̀sán gangan làtọ́nà orí wọgbó, ọ̀sán gangan làsìkò eegun mọ́. Èèmàlúkùtù pẹ́pẹ́ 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 máa lé ìdá. Ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ́kílẹ̀ òrè òrè Tambolo. Tambolo o ògùn pọ̀, owó gángan lóògùn, òòṣà eégún lobìnrin lè mọ̀, bóbìnrin bá fojú dòrò ńkọ́ yóò dohun ẹbọra. Tambolo ìjọ̀gbọ̀n, òòṣà ńlá tí ń bara ẹ̀ lẹ́rù, ẹni fojú di Tambolo olúwa rẹ̀ ò ní délé pé. Tambolo ẹni burú mọ̀.
Ọsàn torí gbajúmọ̀ tí ó wọ̀, ẹyẹkẹyẹ ní fìrú wọn lánàá. Wò mí. Bàbá mi náwó, èmi fúnra mi tún lóògùn, agbára wà. Fẹ́mi, kí n fọlá, kí n kọ́lá ràn ẹ́, kí n kọ́lá yá ẹ, kí n kọ́lá bò ẹ́, kí n da ọlá sínú ọlá ẹ, kọ́lá wájọ á máa rò pọ̀. Ó rẹ́rìn-ín náà dùn, ó dùn wọ́n àbí.
Dáná èyí ti sún ọ̀nà.
Ẹnu dùn ròfò, dákun mọ́ bínú pé kí n fẹ́ ọ, kí n fẹ́ ọ. Ẹni bá rí ẹ tó ń gbọ̀n báyìí nísìn kò ní mọ̀ pé tó bá ti rí nǹkan tó ń wá nísìn, ara ẹ̀ á wá balẹ̀, ojú ẹ̀ á wá ṣe kí ni á wá dá wáì. Kí n fẹ́ ọ.
Ṣé kí n ṣe kí ni ẹ fún? Dákun ṣe fún, ṣe fún, ọkàn wọn ti balẹ̀ jù àbó.
Jẹ́ ń jẹ́ kí kankan yé ọ.
Kẹ́ni.
Ara mi ò gbọ̀n.
Ní àyín ní ìlérí òkú ṣe fún kó tiẹ̀ lè mọ̀ pé Tambolo ń kọjá, kó lè mọ̀ pé kó lè mọ̀ pé àwa tó sí la.
Rárá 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 mi ò gbọ̀n.
Faro faro faro.
Yẹ yẹ tanta rọ́bà.
Kí ló ṣe é?
Tanta rọ́bà.
Tambolo Tambolo Tambolo.
Nbọlọ́wà.
Tambolo lóko lọ́nà tó dúró, ẹni burú mọ̀ òun lògùn bàbá ògùn, ẹni mọ òkó ẹni kò mọ̀ ìjọ̀gbọ̀n tòun bìlísì.
Olójú wo kù ṣé wàá náà lọ ta rọ́bà mọ́yàn?
Baálẹ̀.
O fẹ́ fi rọ́bà fọyàn lójú àbí?
Baálẹ̀, èmi kọ́ òun kò ta rọ́bà o, ṣé wọ́n parọ́ mọ́ mi o.
Ó jẹ́ sàn ẹ̀yin ọmọkọ́mọ gbogbo yìí.
Ọkọ ọlù. Ṣé ẹ rí ọmọ yìí nígbà tí tẹ́ ń sọ̀rọ̀ ń kó tó di pé dé, mo fẹ́ kó má dàbí pé bóyá mo ń gbóyin lẹ́nu ni, kì í sọ ọmọ bẹ́ẹ̀ o, kò lè ta ọlọ́pàá mọ́ yẹn láyé. Ọmọ ìdá débi wípé ẹ gbọ́, ọ̀dà débi wípé bá dúgbò bá ń gbẹ́rù lọ yóò gbà yóò gbé lọlé.
Ó má gbẹ̀rí ẹ̀jẹ̀. Eléyìí.
Bóyá bá ń bẹ láàfin, ó yẹ ká fi ọmọ yìí jẹ tí ó yẹ bá sílẹ̀ níbi tó dáa dé. Ó wúlò fún ìlú, ó wúlò fún àfẹ́, ó wúlò fún ìka, ó wúlò fún olóyè, ó wúlò fún baálẹ̀ ọmọ yìí.
Ó ti dà. Àmọ́ n tó bá mú olóyè òsì tó fi gbẹ̀rí ẹ̀jẹ̀ tó báyìí, àjẹpọ̀ ń ṣe ọmọ nù. Ìwọ náà mọ ṣọ́ra rẹ o, kò sì mọ ṣe jẹ́jẹ́.
Àṣemúni.
Ya sílálẹ̀.
Dédédédé.
Ẹ ṣeun baálẹ̀.
Ọmọ lọ ọdẹ.
Ọlọ́mọ ẹ̀ka jí ìrù níyà.
Ó ti yé mi. Oníyà pẹ̀lẹ́ ọ̀yá.
Olóyè òsì.
Olúwa mi, ṣe rí wọ́n ṣàlàyé ẹbí wọn fún yín, bàbá rẹ̀, ìyá rẹ̀, gbogbo ọmọ ẹ mọ̀ pé ẹni igi búburú kì í ṣèso rere. Bàbá ọmọ ìdá yẹ ẹ̀ dá, òun náà wà dá, òun náà dá. Ṣé o bá mi yé? Ṣé ẹ rí bó ti wà ọmọ gidi ni o. Ẹyin ọmọ táyé máa rí lò, tèmi ọmọ rí lò, tí gbogbo òlú ò rí lò ní.
Tambolo ó ṣàmọ́lẹ̀ àyẹ̀kú mo bá ẹ̀ múlẹ̀.
Tambolo ọ̀dẹ̀rẹ̀ ẹ o, ó kàn gbójú ẹkùn sójú lásán wa, ó lè pẹran jẹ. Kí mo ṣe rẹ̀ gan-an yóò sọ̀rọ̀ sí mi tó báyìí? Kí mo ṣe ẹ̀ gangan? Ṣé ìwọ kò mọ̀ pé nínú ìlú yàrá yìí ó jẹ́ kó o níyì ju baálé ìlú yìí gangan lọ? Kó o má bọ̀ kílẹ̀ máa rọ́ lọ́tún, kó má rọ́ lọ́sì, kó má pariwo Tambolo lọ́tún, Tambolo lọ́sì. Ó kàn gbójú ẹkùn sójú lásán, ó kàn fojú jẹkùn, ó lè pẹran jẹ. Ó dáa, kó o fẹ́ kí n ṣe gangan. Ń dára obìnrin yẹn. Sórí mo fẹ́ kó o ṣeré pé gbogbo bí bá ti ń dùn nílùú yìí, má sọ kò bànújẹ́ síbẹ̀. Tó o bá ti rí léyìí ń dùn, mo fẹ́ kó o má bà bẹ̀ jẹ́. Àwọn ìbá fẹ́ máa yọ̀, mo fẹ́ kó o má sọ di ìbànújẹ́ wọn. Kó o má bá wọn wí lọ́tún, kó o má bá wọn wí lọ́sì, kórúkọ rẹ kó lè rinlẹ̀, kó o lókìkí ju ti baálẹ̀ lọ. Báàrí mo wí ẹ, mo fẹ́ re pé ilé ìbá ń dùn, kí n má bà bẹ̀ jẹ́, kí n má ní wọn lára lọ́tún, kí n má ní wọn lára lọ́sì, kí n má dààmú wọn, kí n wá di kọ̀rọ̀jọ́gbọ́n sínú ìlú. O ti gbọ́? Mo fẹ́ kó o ṣeré yẹn o. Ó dáa, tó bá jẹ́ òun fẹ́ rẹ̀ yẹn, ó di ṣíṣe. Kó o mú sàlóògùn kó kìkì rẹ lè yọ.
Tambolo o ògùn pọ̀, òun gangan lóògùn. Òòṣà eégún lobìnrin lè mọ̀, bóbìnrin bá fojú dòrò ńkọ́ yóò dohun ẹbọra. Tambolo ìjọ̀gbọ̀n, òòṣà ńlá tí ń bara ẹ̀ lẹ́rù. Ẹni fojú di Tambolo, olúwa rẹ̀ ò ní délé pé. Tambolo ẹni burú mọ̀, ó wá kú bàbá ńlá kú bàbá ẹni tí ó sọ fún ẹ pàmò rẹ̀. Tambolo lóko lọ́nà tó dúró, ẹni burú mọ̀, òun lògùn bàbá ògùn. Ẹni mọ òkó, ẹni kò mọ ìjọ̀gbọ̀n tòun bìlísì, ó gbéná kárí, ó fi dàkọ́rùn, ó dé padà. Tambolo ó ṣàmọ́lẹ̀ àyẹ̀kú mo bá ẹ̀ múlẹ̀ má dà mí ó ológin.
Tambolo ọkọ mi wá, Ọlọ́run ló mọ ẹni tó tún ṣẹ̀ báyìí o, ìbínú ló ń bá lọ o, Ọlọ́run máa kó ẹ yọ o. Tambolo ó ga o.
Bàbá tá ń tó gbẹ́dọ̀ wojú ẹkùn láìsàwò, bí ẹ bá rìn kẹ́ máa wọ ẹ̀yìn wo.
Ayé tó fẹ́ bàjẹ́, wọ́n dà kó lè ṣorí burúkú.
Olórí burúkú ọkọ mi, olórí burúkú ọkọ mi dákun ní lọ. Ẹ lọ́wọ́ rí bẹ́ẹ̀, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yanjú ẹ o. Ayé le o.
Lè ṣe láyé.
Àní rẹ́sù o.
Àrówó lágùnà o. Àwa rè nílùú ìlú rè ní wá, a máa jáyé dọ̀jọ́ ògbó.
Bàbá ọkọ mi, ẹ dákun, èmi ń lọ.
Kí ni lọ? Èmi odidi ọba ìlú kan. Ṣé ẹ mọ̀ mi ṣá?
Ẹ torí mo mọ̀ yín náà ni mo fi pè yín lè para àta, mo mọ̀ yín délédélé pàápàá.
Ẹ gbà mí, ẹ mọ̀ mi, ẹ rẹ̀ fẹ́ fojú ọlá mi gbolẹ̀, kémi odidi ọba ìlú kan kí wàá gbèrú yìí.
Ẹ má bínú.
Mo ti mọrú yín o, mo mọrú yín o. Bẹ́ẹ̀ ṣe wí pé èmi kò fẹ́ nǹkan kò gbọ́dọ̀ ṣe mí o, torí èmi ò mọ ìdí yìí jẹ́ pé ẹ̀yin rẹ̀ wá fi arúgbó ara pọ́n mi o, èmi kò lè gbèrú yìí o.
Kódà mo ti gbọ́.
Ẹ má ṣe bá mọ́, ẹ má ṣe bá mọ́, mo kìlọ̀ yín wá o.
Ẹ má bínú, àmọ́ kò tí ì pọ̀.
Kẹ́wí.
Ẹlẹ́lẹ̀ gbèrú mi mú sí ni ẹ máa lọ ń rẹ̀ lù mí.
Kí n máa lọ. Ẹ fẹ́ fàṣẹ bá mi sọ̀rọ̀ pé kí n máa lọ. Ẹ gbà mí. Lémi. Ó dáa. Nǹkan kan gbọ́dọ̀ ṣe mí o. Mo ṣe ń lọ́nà ọ̀la ńlá mi. Nǹkan kan gbọ́dọ̀ ṣe mí o. Bí nǹkan bá ṣẹlẹ̀, ẹ̀rí mi wò bí ran. Ẹ má ṣe bá àti pé pàpà. Nígbà yìí gan wá ẹ má ṣe ẹ máa lọlé. Omi yàbá yín lé ẹ máa lọlé.
Kú bàbá ńlá ẹni tí yóò bọ̀ o. Ọ̀sán gangan làtọ́nà orí wọgbó. Ọ̀sán gangan làásìkò eegun mọ́. Èèmà lókùtù pẹ́pẹ́ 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 máa lé ìjà. Ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ́kílẹ̀. Òrè òrè tambolo.
Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ sí?
Ọwọ́ àríwá kọjá ni.
Ẹ̀kọ́ ọkọ̀ mi. Kí ló dé?
Ẹ̀fọ́ ìjọba Alamu ẹ̀ nà.
Níta ni èmi ṣáwọn ọmọ ìṣẹ̀jẹ̀ kí ló dé? Yóò ojú mi yọ. Kí ló dé? Yọ ojú mi yọ.
Ẹ̀ nà pa ẹ̀ nà pa ẹ̀ nà dáadáa. Ẹ̀ nà ẹ̀ nà ẹ̀ nà. Inú mi dùn, inú mi dùn. Ìjọba ẹ̀fọ́ yẹn ká máa lọ. Inú mi dùn.
Bó ṣe dúró, òfò lómi ẹ̀fọ́ ṣe
aláyé bàjẹ́. Tambolo lóko lọ́nà tó dúró, ẹni burú mọ̀ òun lògùn bàbá ògùn, ẹni mọ̀ òkó ẹni kò mọ̀ ìjọ̀gbọ̀n tòun bìlísì ó gbéná kárí ó fi dàkọ́rùn ó dé padà. Tambolo.
Owó ní gbogbo òṣì tẹ̀tẹ̀ ń ṣe yìí náà ẹ́ à ń pa à ń pè ní ẹ̀mẹ́ tó kù. Ṣé gbogbo ètò tẹ̀wọ̀n lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ̀yìn ẹ̀kan ṣóòṣì mọ́lẹ́yà ń bẹ̀ kí ló dé?
Èyí ṣe òṣì o, èyí ṣe òṣì o, ó mọ òun ṣe o.
Gbogbo wọn sọ̀kalẹ̀ báwo ló ṣe máa kàn mí? Ọmọ ń gbádùn mi lọ́wọ́, èmi náà ń gbádùn ẹ̀. Ọlá àbàtà dẹ̀ ló mọ́dọ̀ sàn, ọlá bàbá ní mọ́mọ́ yan, ó yé mi o, ó yé òun náà o, ó yá fún jẹ, gbèsè ọkọ̀ òbí la ẹ̀. Ọ̀rọ̀! Orí ẹ̀ máa kú sí.
Ìranu àtòṣì rẹ̀ ń ṣe látàárọ̀. Èmi rán màtàtà ń ṣẹ́ pé kó lọ gba nǹkan wá fún mi, kó lọ gbó wá, n kò ìrì màtàtà. Èyí ṣòṣì mọ́léyá. Kí n ṣe é gan pàápàá.
Ọkùnrin rẹ̀ màtàtà o, ọkùnrin làdà, ẹni mú dání gan ọkùnrin ni màtàtà ọkùnrin mẹ́fà. Ó máa dé ọkùnrin ogun ní. Lẹ́yìn tí ẹ rí, lẹ́yìn tí ẹ rí ohun alóore ó gbé wọlé.
Sọ́ra jẹ mí o.
Kíde màtàtà.
Oh God. Ẹ wo ìyá tó sọ ọ́ ti jẹ́ mi palẹ́ sí bí mo ṣe wáyé o. Olórí burúkú ọmọ tó ń gbégún lé wọn. Olórí burúkú ọmọ tí kò ní délé pẹ́ tí wọ́n jágbe tí wọ́n jàgó tó gbé yẹn ni o tó gbégún lé wọn yẹn. Ó ti lọ bí ṣe lẹ́jẹ̀, ó ti báyé mi jẹ́ o. Ó ti báyé mi jẹ́ o.
Ìyá àjàgbé.
Eré ni mo tiẹ̀ kọ́kọ́ pè ṣé jẹ́jẹ́ ara mi ni mo lọ bí tẹ́tí lọ bí iṣẹ́ kí n máa lọ jẹ́jẹ́ mi. Ṣé ni mo ráwọn ọbẹ̀ àwọn ọ̀tọ̀ 15 lọ́dún wájú pé kí ló kàn tèmi pẹ̀lú ti kí ilẹ̀ máa lọ́ tèmi àti gbà ẹ́ ta ló yìnbọn mọ ọmọkùnrin dúró tán mo jẹ́ ọkọ̀ gbé lọ ọmọkùnrin rèé.
Bẹ́ẹ̀ wà èèyàn kò lè bàtà bó lórí kò má lo oògùn.
Bẹ́ẹ̀ tí ẹ rí òkìgbẹ́ wà.
Ilé bọ́ọ̀rẹ́ mi rìn kí n má lo oògùn tó bá yí.
Máa jẹ́ kọ́ mọ̀.
Bẹ́ẹ̀ ni mo kàn tún gbọ́ pàpàpà lẹ́yìn mi ni. Kí ló dé ta ilé àdáni gbéyàn bíi mẹ́rin èmi rè ẹ̀yìn rè.
O tún tatu.
Mo tatu. Mo ṣe láwọn bíi 37 nìyẹn lórí èmi nìkan.
Nínú ìlú wa yìí.
Èmi tẹ̀kọ́ ni mo jápù. Èmi kọ́ mo jèsù ẹ̀ ṣàánú mi. Mo ṣe jára mi gbà láwọn báyìí. Olórí burúkú ọmọ àjàgbé yìí ó dẹ̀ kú lógun. Òkúta kan ló ní kọ́rú mọ́ mi lórí. Ìyá tó lómi lára máa jẹ mi ọlù mi o.
Òun mo máa ń wíre yẹn o. Òun mo máa ń wíre yẹn o. Kó bá jẹ́ pé ṣé láti wọlé lọ́ọ́ bá wọn ká ti jẹ́ kí wọ́n mọ̀ pé orí wọn yẹn ká ti bókè wọlé ká ti bá òdì wọn jáde wọ́n á mọ̀ wọ́n ń pè lágbà wọ́n á mọ̀ pẹ̀lú ikú wà. Òun mọ̀ ń sọ̀rọ̀ o, ó délẹ̀ báyìí ó ta ń bóló.
Kò dédé bínú, ọmọ àlè èèyàn rẹ̀ fà á.
Ẹni ra máa mọ̀.
Ṣó o wá rí i? Ó dáa,
Sórí tẹ̀lé má tàtà, mo fẹ́ kẹ́ ẹ lọ ọbẹ̀, ẹ lọ́ bá bẹ̀ jẹ́, ó dẹ̀ mọ́ ọmọkùnrin kẹ́ ẹ tó débẹ̀ bá mi lọ́hùn. Ẹni rẹ máa wé gbódẹ́kun, màá jẹ́ kó mọ̀ pé ẹni bá gbin orógbó, igi orógbó bá èèyàn ìbá gbìn sígbẹ́, ẹni dúró jẹ́ ń bẹ̀. Ẹ lọ bẹ̀ kẹ́ lọ bá bẹ̀ jẹ́ mi.
Tàǹbóló ṣígun.
Mo ṣígun tán.
Ó ṣígun.
Mo ti ṣígun tán.
Kábà bẹ̀ jẹ́, kádà bẹ̀rù, màá ṣiṣẹ́ jẹ́, màá bọ̀ òun jẹ́, màá bọ̀ òun jẹ́.
Tẹ̀lé.
Wàá délé mọ̀ níṣó bẹ́ẹ̀.
Ẹ lọ bọ̀ òun jẹ́ mi.
Níṣó bẹ́ẹ̀.
Ẹ lọ bá bẹ̀ jẹ́ mi.
Ọ̀yá Máa gúnyàn lórí, máa bá fún jáde níṣó.
Bẹ́ẹ̀ mo wí.
Àmì
Àní mo wí ẹ. Kẹ́ ẹ tó dọ̀wọ̀n ẹ̀ bá kọ́ níbẹ̀. Èmi kì ni òun. Iná ńlá rẹ̀ mi lójú àjíṣe bíi ọmọ yìí máa ń fi nǹkan kan ṣeré bí ọmọ ejò. Èyí dá mi mọ́ wa. Àsìkò ìrò máa mọ̀ pé nǹkan ju nǹkan lọ. Máa bá tirẹ̀ jẹ́. Ọmọ ìdẹ ìdánú bí mi.
Tambolo.
Kíde.
Ìtajọ sọ ń kọ́.
Òótọ́ màrọ̀ àwọn àgbẹ̀ òwe àwọn àgbà o. Àìkí fowó ṣẹ́wó rí kì í jẹ́ kẹ́ ẹ lọ́pọ̀lọ́ o. Ládùúrú gbogbo ohun ọmọ mi sọ́lẹ̀ ní ilẹ̀. Màtàtà ìwádìí tó gbọ́ gbogbo wọn kalẹ̀ mi lẹ́sẹ̀ yìí. O tún lẹ́nu ò ń béèrè owó lọ́wọ́ mi.
Kí ló kan èmi? Kí ló kan àjọsọ èmi àti ẹ pẹ̀lú gbogbo ohun tí màtàtà rò lẹ̀? Tambolo, ṣókù papọ̀ mọ́yàwó ni. Dá mi lóhùn
O fẹ́ rí mi tán. O fẹ́ rí mi tán. Kò dẹ̀ wù mí kí n torí ẹ bẹ̀rẹ̀ torí inú ti fẹ́ máa bí mi báyìí. Àwọn àjọ̀nú mi ti ń pé kí n bínú tán. Mo dẹ̀ fẹ́ bínú tán. Ó yá dé lẹ́sẹ̀ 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 yìí. Dìde.
Ọ̀rọ̀ rẹ̀ àbí mi.
Dìde lẹ́sẹ̀ yìí kó tó fara káṣá o.
Àrè.
Máa bá tirẹ̀ jẹ́ lẹ́sẹ̀ yìí lẹ́sẹ̀ yìí.
Tambolo.
Kúrò níwájú mi.
Pọ̀ mọ́ yàwó.
Wá mi gbà.
Ó bẹ̀rẹ̀ tí ẹnìyẹn jàre.
Ó sọ̀rọ̀ bàtàbàtà báyìí lẹ̀, ó ń béèrè owó lọ́wọ́ mi. Ṣé obìnrin ṣé kò mọ̀jú owó ẹ̀ mọ̀jú owó lọ nígbèsè ayé yín rárá wa nu?
Tambolo, tiẹ̀ mo bá wá, tiẹ̀ mo bá wá, mo ti ná, mo ti nára.
Torí tèmi ló ṣe wá. Torí tèmi ló ṣe wá.
Mo ti náwó, mo ti nára.
Lọ́wọ́ lọ́ra ilé wa.
Alábẹ̀dẹ.
Alábẹ̀dẹ. Elédùmarè o. Kò náwó nára alábẹ̀dẹ. Ìwọ rẹ̀ rárá rẹ̀ yóò fi ṣòfò. Ǹjẹ́ ikú bá sọ̀rọ̀ àrùn gbọ́dọ̀ gbín.
Àjọ má jẹ́ Tambolo, má jẹ́ n fara ṣòfò, ìfẹ́ ni mo ní sí ọ.
Fara ṣòfò. Ìwọ rẹ̀ rárá rẹ̀ yóò fi ṣòfò. Kúrò níbí.
Tambolo, má ṣe bẹ́ẹ̀ fún mi.
Àbọ̀ máa fara gba nǹkan wà. Kúrò níbí.
Tambolo, kò yẹ kó máa lọ báyìí.
Ó náwó alábẹ̀dẹ. Ìwọ rẹ̀ náírà yóò fi ṣòfò. Ẹni pa gúnú gbére kàdú, ẹni pa kàlàmàgbé ní pósù. Wo máa pa gbogbo yín tán ní kọ̀ọ̀kan. Bàbá kan ni ẹ ti mọ̀ mí pé mi ò gbádùn o. Èmi ò mọ tákàn níjẹ tẹ́lẹ̀ ẹkùn tí ó ṣe ń ṣẹnu gbẹnu sẹ́mi ọlọ́dẹ. Tàǹbóló ni mí o, tí n bá mú Àkànní yín pàpẹ́ o, ikú Àkànní rèé o.
Pípa báwo? Tambolo, ṣé bọ́ọ̀rẹ́ ni ìwà àtàkàn ni? Gbogbo èèyàn sì mọ̀ yín pọ̀ ńgbà kan pé wọléwọ̀de yín, ọ̀rẹ́ yín ṣe é fowó wọ̀. Àmọ́ bí nǹkan bá wá dà yín pọ̀ tí ohun tó pa yín pọ̀ tú yín ká, sùúrù lẹ́jà gbàlagbọ̀ bá yín fi yanjú ẹ̀ o.
Ẹ wo ẹ wo ẹ wo, ọ̀rọ̀ sùúrù kan o. Mi ò ní pa Àkànní nìkan o. Ń pa bàbá Àkànní, ń pa ìyá Àkànní, ń pa gbogbo ilé Àkànní run o.
Lórí kíni? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tó ń polówó okú tantantan? Ní sùúrù Tàǹbólò, àbí nǹkan ọ̀hún ọ̀sá lè le títí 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 tí kápá ọlọ́mọ ká. Ní sùúrù, gbogbo tó bá dé, tó bá ti wọlé, èmi ó pè má bá a sọ. Ohun tó bá pa yín pọ̀, ká bá yín fi sùúrù yanjú ẹ̀.
Ẹ wo bàbá Àkànní, torí pé Àkànní rí mi, ó mọ̀ mí o, ó mọ̀ mí o, ó mọ̀ pé Tàǹbóló ni mí o. Ẹ wo Àkànní ó gbà, yóò mọ̀ pé mi ní kú ńlá tí ń rọ́kú kékeré pa ni èmi làǹjọ̀nú èèyàn tí ń gbé kówé ìjókòó láyà ń pa Àkànní pàdílé ẹ̀rùn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín bàbá Àkànní.
Tambolo ìjọ̀gbọ̀n, òòṣà ńlá tí ń bara ẹ̀ lẹ́rù. Ẹni fojú di Tambolo, olúwa rẹ̀ ò ní délé pé. Tambolo ẹni burú mọ̀, ó wá kú bàbá ńlá kú bàbá.
Bọ́ọ̀ bá rọ̀, wọ́n fi kán àti èso, wọ́n fi bọ̀ ẹran rẹ̀ ọmọ já bútẹ́bútẹ́. Àbírú ọmọ kọ́ ọmọ wo rè?
Tambolo kọ́ ló ń lọ.
Ìyá kan ṣé wo rí ni kó ń tó máa bí mi.
Ṣé mi ò rí ni kí n tó mọ bí ẹjọ́ ọmọ rẹ kọ́ ló mú wáyé.
Sọ́gbọ́n tó wí.
Mo gbọ́.
Ọlọ́run á pa ìyá Àkànní pẹ̀lú Àkànní pọ̀.
Àti bàbá Àkànní pàápàá.
Kò lè pa èmi.
Kò lè rí mi náà pa.
Igbá ni wọ́n pa ẹnìkan ipa wo.
Èmi náà kò lè rí mi pa.
Mo ti gbọ́.
Sọ ọmọ Tambolo tẹ́lẹ̀, ọmọ ọlọ́sàkẹ́ tó máa gbé náà wò lóru àti wà tọmọ ẹ̀.
Ó dà, kò sí wàhálà. Ìbágbà tí òkè òun sọ̀rọ̀ lọ tó wà nílẹ̀ yóò kẹtàn sáré ìjọba ti ó sì wí fún mi kí mọ́ yàdílé yìí o. Ó mọ̀ wí fún mi.
Ọ̀dà bọ̀ ọ̀fẹ́ gbọ́ torí ara rẹ̀. Ẹ ìyàwó jẹ́ ń fẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọmọ rẹ̀ kọ́ níbí. Mọ́mọ́ ìwọ tí mo fẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló fi bíbí kú mi dálẹ̀ fún mi. Ń bọ̀ lọ́mọ ti jọ mí.
Dákun, wọ́n gẹ́gẹ́ tó ló mọ ló ti jọ bàbá tó bí ọlọ́mọ.
Èmi
fún mi, ibo ló ti jọ bàbá rẹ?
Èmi ọmọ wàhídì tó kún ní ọdún, èmi ọjọ́ bá mi.
Ègbó sí ọ̀rọ̀ lẹ́nu. Nǹkan burúkú ti bẹ́ láàrẹ kọ́ lọ pọ̀ sí láti bẹ́ẹ̀ pọ̀ tí mo tó fi ibikúbi kalẹ̀. Wọ́ èmi bọ̀ lẹ́jọ́ ọ̀rọ̀ èmi àti ẹ̀kọ́ má fi jà lọ̀ mí. Sórí ọ̀rọ̀ Àkànní lọ́ba yanjú rẹ̀. Bó bá yanjú rẹ̀ tí nǹkan bá yẹ ṣe sórí gbogbo bàbá rẹ̀ tó kún jọ ọdún kan kò tún ní kú rẹ̀ á tún kú lẹ́ẹ̀kan sí.
Èmi tí èmi mi fẹ́ bọ̀ yanjú ẹ̀, ẹni tí ó yanjú ẹ̀ nù. Ṣé ẹ̀ mọ Tambolo tẹ́lẹ̀? Ọmọ táwọn aráalé rẹ̀ táwọn ẹbí rẹ̀ ti kọ̀ lẹ̀ yóò bá yín fi ohun tó yóò fi yanjú ẹ̀ yóò fi yanjú ẹ̀.
Ó sì mọ̀ pé òpè méjì lọ́wọ́ rẹ̀.
Nígbà náà wá kọ́ ṣé wàá para mi torí ọmọ kan?
Àti sùn rẹ ní bà mí lẹ́rù.
Ṣé para mi torí ẹ fà ti sùn mí lẹ̀?
Àti sùn rẹ ní bà mí lẹ́rù bàbá Àkànní.
Àtàrí àbíwèrè ń pè é kẹ́yìn ọdún ẹ̀.
Padà wá bá ọ̀lẹ́dẹ́ mi nìkan dá o.
Tájù, Tájù, orúkọ tó dáa làwọn òbí ẹ sọ ẹnìjọ ṣúná. Ó ṣe àyíra rẹ̀ síta bóló níbi ìwàkuwà tó ń wù kiri. Olóyè òṣì wọn ránṣẹ́ káàkiri ìlú ń dà lóru. Owó àjọyọ̀ erúkèrúdò ṣẹṣẹ gidi nu níwọ̀ tí wọ́n bí ń léere. Má jẹ́ kó lóye òṣì ó tí ọ pa. Ronú ara rẹ wò kó mọmọ ẹni tó ń ṣe, jáwọ́ nù wàkiwà.
Tambolo má bínú, Tambolo má bínú, Tambolo má bínú. Ah, ìyá, ó dùn mí gan o.
Pé.
Ah, mi mọ̀ pọ́nrọ́ òṣì ọ̀rọ̀ dáadáa ẹ fẹ́ bá mi sọ rèé. Òun rẹ̀ ṣe pè mí wá bí. Ah, ṣáì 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 ṣáì. Ibà bá ti rò pa máa bọ́gbọ́n, bàbá bá gọ̀lì bẹ́ẹ̀. Ṣó máa ń dùnyàn wọnú egun, ṣó máa ń dùnyàn wọnú omi, ṣó máa dùnyàn débi kan nú ara rẹ̀. Ah, ó dùn mí, ó dùn mí, ó dùn mí. Ah, ṣùgbọ́n ènì kì í ṣọjọ́ bínú, kì í ṣọjọ́ bínú, má bínú, má bínú. Ah, ah, ó dáa. Tó bá yẹ pé inú bí mi ni, kí n fẹ́ bínú lọ́jọ́ tòní, màá jẹ́ kẹ́ ẹ gbọ́ fàkàn lẹ́sẹ̀. Báwa.
Má bínú bàbá ọkọ mi.
Ṣùgbọ́n ó bá ní èyí ìbàjẹ́. Màtátá o.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi o.
N kò fẹ́ bínú jù.
Wọ́n bínú.
Ènì kì í ṣọjọ́ bínú. Wò ya yìí dáadáa.
Mo rí.
Wojú wọn ṣó mọ wọn tẹ́sẹ̀tẹ́sẹ̀.
Mo rí wọn, hàn sójú dúdú.
Tó bá yẹ pé níjọ́jọ́ bínú máa pé kán gbà kan lẹ́sẹ̀.
Má bínú.
Ṣùgbọ́n àní bínú lẹ́nìí. Sórí ìyá yìí. N kò gbọ́dọ̀ darí kó wá pọn mi ní odò.
Ìyẹn ti dàṣẹ. Ìyẹn ti dàṣẹ.
Fódìdí ọjọ́ 7 òní.
Péré.
Ẹ gbọ́dọ̀ dé di odò pọn mi.
Ó dàrú ọjọ́ 7.
Ẹ kó má tọ̀ kó má mú. Ìyẹn kò kàn wá.
Ókè.
Sórí bí n bá rí ìyá yìí ń di odò tí mo já pẹ́tẹ́ ẹsẹ̀ ìyá yìí nídìí odò.
Nídìí odò.
Ah. Ìwọ gbọ́ pàpà.
Ó ti dàṣẹ ọ̀rẹ́ mi tó bá tiẹ̀ bínú. Èmi ìṣèjọ́ bínú. Ìyìn gbọ́dọ̀ èdè odò ní sùúrù ní sùúrù tó bá tiẹ̀ bínú tó tiẹ̀ jókòó kan. Bá ń fi lẹ́sẹ̀ fi níyà ìlẹ́sẹ̀.
Ah, má jẹ́ ká ṣe bá àwọn. Má jẹ́ ká pa lọ́jọ́ àìkú. Yóò ṣògbọ́n. Má jẹ́ ká pa lọ́jọ́ àìkú. Jẹ́ kí n rí wọn di odò.
Bàbá wa bá ń tó ti wá rí bẹ́ẹ̀ nìyẹn o.
Jẹ́ ká lọ.
Tí n bá rí ẹsẹ̀ yín nídìí odò yẹn. Ṣé ẹ mọ dòdò? Màá wá fi ọmọ odó àtìyá odó màá fi dó yín lórí ẹsẹ̀ yín ẹ mọ tán gan. Ẹ tí mọ̀.
Ìyá mi, kí lè dánwò yìí?
Àbí bò ẹbí mo gbà mọ̀ràn ni mọ̀ràn ṣe àdógún.
Ta ni ò mọ Tambolo ní gbogbo àbáwá wípé Tambolo kì í gbọ́ kì í gbà. Ẹ wá ń gba Tambolo lámọ̀ràn.
Mo sì sí ní ó má bínú ní sọrú rẹ̀ mọ́ ń jọ mi. Ara bí ọmọ ló ta mí ní mi pé tí mo gbà mọ̀ràn mọ̀ pé yóò gbà sójú. Má bínú o, Tambolo.
Ìyá mi, ẹ bá má ti ṣe bẹ́ẹ̀. Ẹ wò nísìnyí báyìí, Tambolo ti ní pé ẹ gbọ́dọ̀ lọ sódò lọ pọn mi. Kí wá ní ká máa mú?
Ó ní má lọ odò lọ pọ̀ bẹ́ẹ̀ mi ò bá lọ ìwọ ńkọ́.
Bí wọ́n bá débẹ̀, ṣé wọ́n ò tún lè wọ̀ náà? Ẹ́ wọ́n níṣónú ọ̀rọ̀ Tambolo ló wá gbé pọ́n níṣónú ilé.
Mo fẹ́ kéèyàn fi rẹ́dẹ̀rẹ́dẹ́ rẹ yín lára.
Sọ́rọ̀ èyí lóòdù olóhùn àrò ó parí.
Ẹ ṣáà máa rọra o.
Kò léèpo lójú ni àwọn ọmọ pa.
Tambolo lóko lọ́nà tó dúró, ẹni burú mọ̀ òun lògùn bàbá ògùn, ẹni mọ òkó ẹni kò mọ ìjọ̀gbọ̀n tòun bìlísì, ó gbéná kárí, ó fi dàkọ́rùn, ó dé padà.
Tambolo, ṣé pé béèyàn ṣe ń sáré lọ nìyẹn?
Ó ṣàmọ́lẹ̀.
Tambolo lọ lẹ́yìn.
Ẹ wo bí ó tiẹ̀ da Tambolo, Tambolo àárímú gbádùn nílùú wa yìí. Ọmọdé máa rí Tambolo báyìí, ó máa sáwọ́ gbó. Àgbà máa rí Tambolo, máa sáwọ́ gbó. Ṣóhun nìkan ni.
Bàbá tá gbẹ́gbẹ́rẹ́ wojú ẹkùn ìṣàwò.
Ẹkún ọ̀rọ̀ òfo.
Bí ẹ bá rìn kẹ́ máa wẹ̀ yín.
Ọ̀rọ̀ òfò. Olórí ọ̀dọ́ má jẹ́ ká ṣòfò láyé wa. Ojú máa rí bí gbogbo ara ló kún ẹ̀.
Bàtàtà.
Òun lè sùn lálù.
Mi ò lọ kankan.
Tó tún máa pẹ̀lú ọ̀bọ̀já wúrà. Èmi Tambolo mi ò ní kúkú kúkú kan bí kì í ṣe yíyẹ. 20 ọdún yìí àjọ máa lò gbóni.
Ogun tí gbẹ́nu ogun.
Kì í ṣe.
Tambolo ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ́kílẹ̀. Kò ṣe kò lọ́nà, kò ṣe kọlù. Ẹni fojú di Tambolo, olúwa rẹ̀ ò ní délé pé o. Tambolo èèmọ̀ kí mọ̀ àti tòjé bolo ṣà lọ́wọ́ o. Ó wá kú bàbá ńlá ẹni tí yóò bọ̀ o. Ọ̀sán gangan làtọ́nà.
Ẹ sì ń méjì mo ṣe pé kẹ́ ẹ jẹ́ ká pàdé lábẹ́ igi níbi ìbàdí torí ìpàdé yìí mo fẹ́ bá yín ṣe ni. Ṣé ẹ rọ́dún eégún yìí ń bọ̀ yìí a máa ṣe yìí? Ẹ jẹ́ kó ní kálukú yín lọ tọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ́ o. Torí ọdún eégún yìí a máa ṣe lọ́tẹ̀ yìí. Baálẹ̀ kò mú léré o. Torí ti rí i pé apá èèyàn ọmọ ọ̀dọ́ yìí ó ti ń fẹ́ má ṣe báyìí. Ẹnu kò fẹ́ ká yín mọ́. Baálẹ̀ ti wá lọ́ọ̀dọ́gbọ́n kan, wọ́n ti tọwọ́ ìjọba bọ̀. Ọ̀pọ̀dún eégún yìí a máa ṣe yìí, iṣẹ́ àwọn agbófinró máa dúró báyìí. Ẹni bá wá wùn nínú yín kó gbọ́ òun bá bá wí. Òun bá sọ, ẹni bá wùn nínú yín kó gbọ́. Ẹni bá wùn nínú yín tó bá mọ̀ ìpó òun kò fẹ́ gbọ́ ìfẹ́ ṣẹ̀wọ̀n. Gbogbo ohun mo sọ ìkópẹ́nu mi ń wùn kó kò dànù. Á lọ bára rẹ̀ níbi kò dá. Èmi kọ̀ pé kí n wí tèmi yín ní o, tó bá wùn ẹ gbọ́, tó bá wùn ẹ má gbọ́. Ẹ kú sọmọ yìí, ọmọ yìí tó jẹ́ pé yìí mo fi kìíní àbẹ́mí bí nínú gbogbo yín, àmọ́ ọmọ mi náà rí yín torí àpò ní fẹ́ kí nǹkan ṣe yín. Ohun èmi máa wí yín ni pé kẹ́ ẹ gbọ́ ọdún eégún yìí afẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe ní ìrọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀ kó lè tùbà kó lè túṣẹ́ o. Mo pè ń wí yín rè yẹn.
Gbogbo nǹkan tẹ́ sọ ó dá ọ, bàbá olóyè, yóò dẹ̀ dá fún yín, tí yín ò ní ta, ẹ̀yin náà pẹ́ láyé. Ìlú yìí ò Àṣẹ.
Wọn náà pẹ́ láyé.
Ìlú yìí ò sì ní tójú gbogbo wa bàjẹ́.
Àṣẹ, èdè ní ìbàjẹ́ lórí ẹ̀yin náà.
Àṣẹ, àṣẹ. Ṣe rí bá a ṣe wà yàwó kí n ṣe oníwàhálà o, ṣùgbọ́n ṣe rí àwọn àjàgbé yìí, àwọn náà ló ní dàrúdàrú.
Wọ́n ní ẹyẹ jà ó tó.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún.
Àwọn náà ló ní wàhálà.
Òun tó ní wàhálà ìyó òun wí lẹ́sẹ̀ yóò ń bẹ́mi olóyè sọ̀rọ̀, òun fẹjúmọ́ mi, òun fẹjúmọ́ mi, òun fẹjúmọ́ mi báyìí. Èèyàn ẹni bá ti rí ẹ̀ náà àti mọ̀ pé kì í ṣe oníwàhálà. Sẹ́ni kò ń ṣe oníwàhálà èèyàn, ṣé bó ṣe máa ń sọ̀rọ̀ ló ṣe ń sọ̀rọ̀ yìí?
Wọn ò ṣe oníwàhálà.
Bàbá olóyè, bàbá olóyè, ẹ ṣe àdúgbò Ọlọ́run nípa làákàyè.
Àṣẹ.
Ìlú yóò sì dé tú lójú yín.
Àṣẹ.
Sẹ́yìn kìíní burúkú tó ranjú wọn ranjú wọn bẹ́ẹ̀ ni tí pàgùn ń dààmú yìí. A ní kọ́ mọ̀ wá bí eégún tiwa o, ẹ mọ̀ pé àlà ń sọdún eégún, àmọ́ kọ́ mọ̀ kọjá ìyá ara wọn, torí pé tó bá kọjá ìyá ara wọn, nǹkan burúkú ó ṣe wọn o.
Bẹ́ẹ̀ ni bàbá olóyè, eégún bàbá mi ni nǹkan tó bá dẹ̀ wo eégún mi bàbá mi lè fi eégún bàbá mi dá lára.
Ẹ ṣe bíi ti wàhálà ṣá o.
A ti gbọ́, kò sẹ́ni tó máa jà láàrin wa. Gbogbo ń tẹ́ ẹ sọ fún mi pátápátá báyìí ni wọ́n bu àwọn obìnrin ẹgbẹ́ mi gbọ́.
Ẹ ṣeun bàbá olóyè, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan pẹ̀lú ìpàdé tẹ́ ẹ pè wá sí i kó máa dìjà. Òun ló jẹ́ kí n ránṣẹ́ pé àwọn tí ó jẹ́ olórí olórí nínú ìlú wa yìí, nínú ọ̀dọ́ ìlú. Bàbá olóyè, ṣé wàá rí ìpàdé tí bàbá olóyè wa bá wa ṣe yìí? Ẹ jẹ́ ká gbọ́ o, ká gbọ́ kó yé wa yékéyéké, torí pé ọdún eégún òun ṣọdún jà, ètùtù ìlú la ń fi ọdún eégún ṣe. Ó yá ń sìn, bàbá olóyè ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ tún ti ń ta mọ́ra yín, ẹ ti ń ta mọ́ra yín.
Kí ni mo ti sọ tó sáré tó mi lẹ́nu? Kí ni mo ti sọ?
Ẹ kò mi lẹ́nu. Ẹ̀wọ̀n èmi máa wí yìí yẹn, bó bá wọ́n ṣe gbọ́ báwọn ẹ̀ má gbọ́. Ẹ wò wá ti wá wá kí n sọ̀rọ̀ yìí, mo fi sọ̀rọ̀ ẹ̀mí dáadáa.
Àwọn èso ní wàhálà tí wọ́n tá bá gbé wàhálà wà.
Ẹ farabalẹ̀ olórí ọ̀dọ́, ẹ farabalẹ̀ níwájú olórí ọ̀dọ́ náà, ẹ farabalẹ̀ jàre.
Ẹ sọ tẹ kàn.
Mo ṣáà ń bẹ̀ ọ́ náà ni.
Ìyá jẹ mí o, ìyá jẹ mí o, ìyá jẹ mí o, bó ṣe ṣe mí, ọ̀rẹ́ mi lákòó máa wọ sí mi sọ́mọ́.
Kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́, odidi ọmọ tí ń ké báyìí?
Ìyá wa, ẹ wò ó, àwọn ọmọ Tambolo ni o. Ìyá mi, èyí ló kọ́ ni. Ṣé mo sọ fún yín pé ká wọ́n gba Tambolo nímọ̀ràn? Nígbà tó sì gba Tambolo nímọ̀ràn tó ní àwọn ọ̀rọ̀ sódò. Mo ní ká má jẹ́ kí n lọ sódò, ẹ̀wọ̀n yẹn kí n lọ sódò.
Ẹbí wọlé èmi ló ní má dòdò, kò ní kí wò má dòdò.
Nígbà tí mo dòdò tí mo fẹ́ pọ̀ mi, làwọn ọmọ Tambolo bá dé. Oyè mi ló bá ní èmi ò gbọ́dọ̀ pọ̀ omi. Mo bá ní kí ló dé? Mi ṣe ní pọ̀ mi. Wọ́n fún mi létí o. Wọ́n sọ pàkàrà mọ́ létí.
Má bínú ọkọ mi, má bínú.
Èmi náà gbá tẹ̀lé padà, wọ́n lù mí.
Fúlọ̀rí bí bá ti wọlé ń bẹ fi parafíṣ fi wọ́n lẹ̀, wọ́n fẹjọ́ wọn sùn balẹ̀.
Ẹ wò, ẹ má jẹ́ ká parọ́ o. Àwọn ọmọ Tambolo wọ́n ń na èmi Ọlábí kúkú bí yíyẹ o. Ẹ wò, bóyá kẹ́ bá fi nǹkan mọ́ ara torí kó má lọ bọ́ sí àlùkì.
N ó fi parafín wọn fi wọ́n lẹ̀. Ọ̀dọ̀ baálẹ̀ ní mẹ́jọ wọn lẹ́nu lọ fẹjọ́ wọn sùn baálẹ̀.
Ìyá wa, ẹ̀já fìjà fọlọ́run. Níjọ́ kìíní àná tí Tambolo tó mú òkò tó fi fọ́ àfẹ́sọ́nà mi lójú, ta ló fẹjọ́ sùn baálẹ̀? Ní kíni baálé ò rí nǹkan kan ṣe sí o. Kàkà kọ́ dáwọ́ bàjẹ́ wèrè tó ń wù bọ̀lẹ̀, níṣẹ́ ló tún gbèrò àti fún lóyè nílùú.
Ẹ fi wọ́n lẹ̀, ọba adákẹ́dájọ́ òun wo gbogbo wọn, ìdájọ́ ń bọ̀. Ẹ jẹ́ baálé òjókòó ìjókòó ayé mi rè bẹ́ẹ̀. Ìṣónú ilé lẹ́lẹ́ Ọlọ́run ní fètì ẹ̀ ń yà.
Ẹkùn bàbá o. Olúwa mi á wà pẹ̀lú yín sẹ̀.
Ẹ wo bí èmi náà ni èmi ni. Èmi ń gúdúgúdú bàbá kí ọ̀sẹ̀ ní kọ̀ǹkọ̀ jẹ́bẹ̀ oògùn.
Bàbá o.
Lukosi ìlú kan tọ́jọba abòmí lọ.
Bẹ́ẹ̀ni.
Oko tí mo ní ká ẹ lọ, ẹ lọ bẹ̀, ẹ bà wọ́n jẹ́, ẹ rún wọn. Tí wọ́n bá ṣe wèrè, ẹ bá wọn wí.
Bàbá, Olúwa mi ò, á dáa fún yín, ẹ pẹ́ fún wa. Ṣé mo pé kò síṣẹ́ tẹ rán àwa náà, a máa ń jẹ ni, a tún máa jẹ ju bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ ni. Ṣùgbọ́n eléyìí tẹ́ ní ká lọ ń sìn, bàbá, ṣé mo pé tó bá lọ tó bá bọ̀ náà, ọ̀dọ̀ baálẹ̀ náà ló máa dá sí i. Àbí pàdé mi ò gbọ́ ọ̀tọ̀ sọ ni. Ṣé mo rò pé nǹkan tá a fẹ́ lọ ṣe kò sí gèlè, kò sí wàhálà rárá.
Má tún padà sẹ́yìn mọ́. Bàbá ní ká lọ fọ́ gbogbo ẹ̀ lójú, ká da everywhere, ká dàrú. Wọ́n ní ká dáràn lórúkọ àwọn.
Ṣé baálẹ̀ tó mẹ́nu bà wọn kò sọ̀rọ̀ lórí ẹ o. Ẹ lọ lè dáná ló kọ́ mi, ẹ sẹ̀wọ̀n ló kọ́ bàbá yìí. Ẹ balẹ̀ jẹ́, ẹ bọ̀nà jẹ́ ló kọ́ mi.
À á ṣe ju bẹ́ẹ̀ ṣe rán wa lọ.
Ẹkùn ló gbé nǹkan mi sẹ́nu yẹ́yẹ́.
Yóò dà fún yín.
Ẹ̀rín kan máa ń pa mí. Ní ìgbà tí àwa yìí wà ní kékeré bí ẹgbẹ́ yìí, àwa máa fa àyàrá ogun gidi ni. Ṣé rí gbogbo eléyìí tí Tambolo ń ṣe tó ń dá gbogbo òlúrú yìí? Kó bá jẹ́ wípé ó pàdé èmi nígbà tí mo kéré bí yín, èmi á máa fi àyàrá ogun. Kódà tẹ́ ẹ bá ń gbọ́ ogun níwájú, ogun lẹ́yìn, èmi kan yìí ni. Ẹ rí i pé tí wàhálà bá dé lásìkò gbà yẹn, ọmọ kékeré ni ẹ lè mọ̀.
Àǹtí mi o, ṣé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí, ṣé nígbà tá a wà lọ́dọ̀ àǹtí àmọ̀ pé lẹ́ ń sọ ká tó kó wá sínú ìlú àgbà tá a dé nínú ìlú ìtàn?
Ẹ tó ṣẹlẹ̀ ni pé ẹ kéré, ẹ kéré ni, ẹ kéwe, òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣé rí gbogbo eléyìí tí Tambolo ń ṣe nù ìlú yìí, ẹ̀rín kan máa pa mí tó bá jẹ́ pé irú àsìkò yẹn ni máa gbéná wojú ẹ̀ ni.
Ẹ̀gbọ́n mi, ṣógun táwa ń sọ, iṣẹ́ tí wàá ra owó ẹ̀ bọ̀lẹ̀.
Kì í ṣe pé mo ra owó ogun bolẹ̀. Àgbà á máa gbọ́ ogun, a máa gba ìjà, a máa gba wàhálà lọ́wọ́ èèyàn. Àgbà ló gbà á. Kì í ṣe pé bóyá, ṣùgbọ́n tógun bá dé lónìí.
Ẹ sì ń jà lọ.
Ogun èmi rèé, aṣíwájú ogun. Mo kẹ́yìn
ojú mi.
Akànjí, ṣé ò sí o?
Ó sí o, ọmọ òdérí ẹ̀ sọnù. Èmi bí Tambolo àbíkẹ́ lóhun jẹ ní àwọn bíi márùn-ún. Tambolo ti fi òrùka náà àwọn bíi mẹ́rin. Èmi náà mo ń sá àsálà fún èmi ni wọ́n pọ̀ kàkà kú bẹ̀. Ojú mi.
Ọ̀kàkà kú.
Bẹ́ẹ̀ ni, ó ń bọ̀, ọ̀nà bí ló ń gbà bọ̀.
Ọ̀nà bó.
Akànjí, ó ń bọ̀ lọ́nà bò.
Ó ń bọ̀ ọ̀nà bí.
Ó dà. Ká má bàa fọ.
Ẹ fàyà lọ, ẹ dúró.
Ẹ lọ bá yín bomi wá, ẹ lọ bá yín.
Ẹ̀mí wà lórí
Ẹ jókòó. Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ bá yín. Àní ó jókòó kí n bomi fúnra mi.
Ẹ̀gbọ́n mi.
Bẹ́ẹ̀ gbọ́ pé Tambolo bọ̀, ẹ kú nù.
Ẹ wá sá lọ láyà.
Ẹ sá lọ torí Tambolo.
Ó ṣàmọ́lẹ̀ àyẹ̀kú mo bá ẹ múlẹ̀ má dà mí o. Ológin ní bàálù lé ojú tó lé ojú tó kò. Tambolo màlẹ́lẹ́ ziliki mazino eida. Emalugudu bẹ́ńbẹ́. Bàbá tá ń tó gbẹ́rẹ́ wojú ẹkùn.
Ó tọ̀ ẹ̀ lára rẹ̀.
Ó gbẹnu tán.
Bí ẹ bá rìn kẹ́ máa wẹ̀.
Ó tọrọ ajá.
Ó ti dọ́kùnrin.
Ó gbẹnu tán.
Òun lè sùn láàlú ògiri o. Òun gángan lóògùn.
Ló mú ló tiẹ̀ gbẹnu jẹ́ yìí.
Ó ti domi ara àtẹ̀jẹ́ ara.
Ó ti mọ́ra.
Mélòó mélòó rú rẹ̀.
Tambolo. Kí ló jẹ́ tó jẹ́ pé tó bá ṣá ẹ lọ́sùn, ṣá ẹ lọ́sì, kọ́ yìnbọn fún ẹ, kọ́ lù ẹ bá ń tẹ̀, kò sí gbogbo nǹkan tó lè ṣe fún ẹ láyé yìí kò ràn ẹ́ rí.
Mátátá.
Ọ̀rẹ́ mi já mi.
Ṣé o ti rójú ọgbẹ́ lára omi rí ni?
Ọgbẹ́ lára omi.
Ṣé wo ò ń gbọ́ kán máa pé abudire tó lókun bẹ́ẹ̀ abudire tó lọ́sà? Ó gbọ́.
Máa ń gbọ́.
Bó ṣe jẹ́
Tó bá tiẹ̀ tó wá jẹ́ yẹn, ìyẹn tún ṣì dá o. O tún wá ń wò sùsùsùsù, o tún wá lérí léka ń pé ọjọ́ ọdún eégún àwọn àjàgbé, eégún wọn wàá fojú ẹ̀ gbolẹ̀, wàá fojú àjàgbé gbolẹ̀, wàá bójú ẹbí wọn jẹ́, wàá dáàrin wọn rú, wàá balẹ̀ jẹ́, balẹ̀ jẹ́, bàlújẹ́, dá gbogbo ẹ̀ lọ́jọ́. Kí ló dé? Kí ló gangan ló gbójúlé? Kí ló ń tiẹ̀ lẹ́yìn?
Mátátá.
Tambolo.
Sórí obìnrin ìgénigi ní gbòòrò, obìnrin báyìí ìwọ gbòòrò tó dẹ̀ gègé wẹ́, wọ́n wá pé lè sí wo ìwà líbẹ́ o, ó pé wọn àgèmọ̀ wà. Sórí àjàgbé ti gégi ní gbòòrò, mo dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kájàgbé mọ̀ pé nǹkan ju nǹkan lọ. Ọmọdé rẹ̀ ìbúrò kò ó bójú ẹ̀yìn ṣòro kojú ọjọ́ kan báyìí òun rojú rere ń pa ni kó mọ̀ pé lógún ọdún lẹ́yìn ó lè máa pààyàn. Sórí ọdún eégún àwọn àjàgbé wọn pé ó dájá, ó ń dẹkùn, ó ń digbá, ó ń dàwó.
Kò sí nǹkan tí ó kì í di.
Bí eégún àwọn àjàgbé bá di ajá lọ́dún yìí, ṣó máa gbókú? Bó bá dàgbò, ṣó máa kàn kù? Bó bá wá pòun máa di kìnìún olóòlàjù, ṣó máa wọgbó lọ réréréré lọ lògbèsè ayé rẹ̀? Sórí màá jẹ́ kí ẹkún ọ̀fọ̀ àtòṣe kó ṣẹlẹ̀ níjọ́ ọdún eégún àwọn àjàgbé.
Tambolo, Tambolo, tó bá gbé èèyàn ló ń sọ̀rọ̀ ẹ̀ yìí kò ní já mi lẹ́nu, mi tiẹ̀ ní ríro. Ṣùgbọ́n eégún abẹ̀yìn jákujàku àbáná yẹn máa ń kí àwọn eégún wọn yẹn, abẹ̀yìn jáku, àwọn tí ò ṣe kọlù, àwọn eégún yẹn, àwọn àjànú, àwọn èèyàn, àwọn abara méjì ló máa eégún ló wá wò ṣùṣùṣùṣù wọ́n ò gbé láì ṣe ordinary person bíi tiwa báyìí, láì ṣe èèyàn lásán lásán, èèyàn tó kàn eégún ẹ̀ tó pé òòṣà náà máa ń pè eégún, eégún ò ń ṣe èèyàn ló wá fẹ́ wò ṣùṣù ló fẹ́ kọlù. Ó mọ̀ pé nǹkan tó bá dẹ̀ ti ṣẹlẹ̀ sí ẹ ó máa kàn mí, mi ì dẹ̀ fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sọ́rẹ́ mi. Jọ̀ọ́ o, jọ̀ọ́ o.
Màtàtà.
Wà á dẹ̀ ta.
Mo pé kó o fọkàn rẹ balẹ̀. Sórí ọjọ́ ọdún eégún àwọn àjàgbé yẹn sí, màá jẹ́ kán sunkún nílé wọn, màá jẹ́ kán mọ bí Tambolo ṣe tó. Iná ńlá re Tambolo ẹ ṣe rí fín. Èmi rè kún láyé báyìí, máa rán kú kéékèèké báyìí tí máa rán pààyàn. Àjọ̀nú èèyàn rẹ mi yìí ń gbé kówó ìjókòó láyà bí n bá bínú tán torí ojú ọ̀rẹ́ mi wà o.
Àsìkò tí wàá tó báyìí, àsìkò tí wàá tó láti bá mo lè dáràn, mo lè bójú anybody jẹ́.
Ni mo fẹ́ kó má ṣe rè.
Mo lè dáràn nílé lóko lẹ́yìn odi àti lódò. Mo ti lẹ́ni lẹ́yìn, ọ̀rẹ́ mi wà lẹ́yìn digbí.
Ajá ìbá ti lẹ́ni lẹ́yìn á pọ̀.
Ó ti wá ń yé mi bọ̀ báyìí o, ṣùgbọ́n tó wá dé yìí ó mọ̀ pé mi ì lè máa tẹ̀lé lẹ́yìn kó o má dira fún mi, àbí kí n máa tẹ̀lé lẹ́yìn kémi gan má dúró re. Jọ ibi tó bá ti mọ̀ gangan gangan mo fẹ́ kó o gbé mi dé bẹ́ẹ̀, jẹ́ kó nà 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 ń bẹ̀ fún mi.
Màtàtà ọmọdé kò mọ oògùn
ń tó fi sábẹ́ tó fi sábẹ́ ewé tó fi ń jẹ, dákun jẹ́ kí n mọ̀, gbé mi náà dé bẹ́ẹ̀ ọ̀rẹ́.
Jẹ́ kí n wí nǹkan rẹ.
Gbé mi dé bẹ́ẹ̀.
Èsì babaláwo kan nìkan ló fi ń ṣògbé mi o. Èmi Tambolo kún láti ránkú kékeré pa ni wa, àjọ̀dún èèyàn rẹ mi yìí rìn lókun.
Káàbọ̀.
Wo béèyàn kan bá kanlẹ̀kùn mi gbà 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 tí n bá pé akànwọ̀ bí kò wà á sán mi á jẹ́ pé ó wá yá.
N kò bẹ̀rù oṣó, n kò bẹ̀rù àjẹ́.
Ó ti gbẹnu tán.
Sórí àwọn bàbá wa nígbà kan, Ọlọ́run kẹ́ wọn, wọ́n ní kinní kan lọ́pọlọ, wọ́n wá ṣe nǹkan kan lẹ̀ àwa yìí ìyá jogún bá. Sórí ìwé ogun wọn bàbá bàbá tiwa, ṣé mo wí ẹ?
Ìwé ogun bàbá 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 tiẹ̀.
Sórí ìwé ogun yẹn, ó ń re èmi Tambolo jogún bá lọ́wọ́ wọn bàbá bàbá tèmi.
Lọ́fẹ̀ẹ́ ló fò.
Tó wá rí, wọ́n máa ń pògùn ikò bàjẹ́, ewé rẹ̀ rè kù kan.
Bẹ́ẹ̀ni.
Sórí bí n bá ṣe pé o ewé kan báyìí nínú oògùn yẹn, igba ewé rè máa jẹ́ mi. Ìdí yẹn rí yẹn tó jẹ́ pé bọ́n bá nà mí lọ́fà tó ń ta mí lọ́rẹ́, èmi àmọ́ wù wọ́n pé ẹ̀yin rè lọ́wọ́ yín. Kódà bí n bá fẹ́ bínú tán, tí mo fẹ́ bínú tán, bí yàn bá gbàdà sókè báyìí, bó bá ṣá mi báyìí, ìyá rẹ̀ rò ṣá ń lé. Ó ìmọ̀ mi débẹ̀. N kò lè fìdí rẹ̀ wọ́n ẹ́ o.
Ẹ bó ti nǹkan tó kọ́ ṣẹlẹ̀ ni pé ọ̀rẹ́ mi jọ ẹ̀bẹ̀ ni màá kàn bẹ̀, bó tiẹ̀ jọ ọ̀sẹ̀ kan péré kàn fi yé mi náà ní ìwé oògùn yìí kémi náà tiẹ̀ lò kí n tiẹ̀ fi ọ̀sẹ̀ kan péré máa dá padà.
Màtàtà.
Ọ̀sẹ̀ kan.
Bàbá fẹ̀wọ̀n mọmọdé tá a fòwe wọn, a ní múlé lọ́wọ́, bàbá dẹ̀ múlé lọ́wọ́, a ní sọ bó ṣe máa lò ó. Ṣó ti yẹ?
Ó yé mi.
Òyìnbó oògùn yẹn gangan òun igi lẹ́yìn ọgbà.
Mo ṣáà lè padà wá lálẹ́ kí n wá gbẹ̀bù.
Ìyẹn kò lé ẹbú kúnlé.
Lọ́rọ̀ kan báyìí, gbogbo nǹkan tó jẹ́ kó máa làkàkà lùkùkù tó fi dírú mọ́lẹ̀ tèmi gan fi dòṣà lẹ́yìn rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi, ìwé ògùn gangan ló gbójúlé.
Bá wa.
Wọn bí wọn kú èmi wọn á gbà.
Àyìnlá, Àyìnlá, wọ́n mi níbo ló tún dà?
Àǹtí mi, ṣé ẹ mọ̀ pé nìran ṣọdún àwọn ọdún eégún àwọn àjàgbé? Àbí ẹ̀yin ti gbàgbé pé ní lọ́dún eégún àwọn àjàgbé ni?
Ṣé mo pọ̀ ọdún eégún tó ń lọ yẹn, ṣe pé Tambolo máa wà ń bẹ̀? Ó dẹ̀ mọ ohun tó wà láàrin ìwà àti Tambolo, páàrin yín ó rẹ̀. Àbó ti gbàgbé jọ́sí tó fòkò fo ojú ẹ̀ pa kan, ó ṣe ń jìnnà ni o.
Àǹtí mi.
Mo ní ìrún ọ létí ni.
Àǹtí mi.
Kí ni?
Ká ní kì í ṣe pé mo ru ọlá alájọbí, ó yẹ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ni máa sàsẹ́yìn láti ilé kí n tó lọ sàsí Tambolo. Ṣé nǹkan ṣe yín ní àǹtí mi? A èmi ẹ mọ bógun ogun má pọ̀, ṣé nítorí àjọ ń sùn nínú ilé kò jẹ́ kẹ́ mọ bí mo ṣe lágbára tó? Ẹ calm down, ẹ ṣe sùúrù, mò ń padà bọ̀. Nǹkan tí màá fi ojú Tambolo rí, ẹ mo yọ̀ fún ẹ àǹtí mi, mo yọ̀ fún ẹ. Sórí mo ṣèlérí fún ẹ pé Tambolo ìròyìn akọ́ ẹ̀ lára ńlé pé Tambolo máa ṣe ẹ̀sìn, ẹ̀sìn tó pọ̀ gan ló máa ṣe. Ó ta mí ní rọ́bà, ó ta mí ní rọ́bà.
Ogun yẹn ò ṣiṣẹ́ gbà tó tẹ́ rọ́bà lójú ń jọ sí o. Ogun yẹn ò ṣiṣẹ́ àbí gbóyún lọ́kọ̀ gbọ́mọ bọ̀. Mo kì lára ẹ fún ẹ tó o.
Àánú ẹ ló ṣe mí nítorí ó jẹ́ gbọ́n mi, mi tẹ mọ bí tí bàbá ti rí ẹ, ìwọ pupa mo dúdú.
Ìyá wa mo jọ, ìyá wa mo jọ, ṣó tán.
Má fi tiẹ̀ dá mi dúró, má paná oògùn mọ́ mi lára.
Àyìnlá, má pè mí ò sọ fún ẹ o, ojú ẹṣẹ ìjìnà ni o, mo mọ̀ pé mo kìlọ̀ fún ẹ tó níbi tó ń lọ yẹn, Tambolo ṣùgbọ́n pé mo kọ́ mọ ní. Mo sọ fún ẹ o, ó dáa.
Tambolo o ògùn pọ̀, owó gángan lóògùn òòṣà eégún lobìnrin lè mọ̀, bóbìnrin bá fojú dòrò ńkọ́ yóò dohun ẹbọra. Tambolo ìjọ̀gbọ̀n òòṣà ńlá tí ń bara ẹ̀ lẹ́rù, ẹni fojú di Tambolo olúwa rẹ̀ ò ní délé pé. Tambolo ẹni burú mọ̀, ó wá kú bàbá ńlá kú bàbá ẹni tí ó sọ fún ẹ pàmò rẹ̀. Tambolo lóko lọ́nà tó dúró, ẹni burú mọ̀ òun lògùn bàbá ògùn, ẹni mọ òkó ẹni kò mọ ìjọ̀gbọ̀n tòun bìlísì ó gbóná kárí ó fi dàkọrùn ó dé padà.
Kápẹ́sẹ̀ o.
Kan fún yín.
Òun gángan lóògùn oògùn tí
Ó kọjá yàrá rẹ̀ o, ó kọjá yàrá rẹ̀ o. Ikú ti lọ jẹ, bàbá mi lọ jẹ o.
Ẹgbẹ́ lọ ní àwọ̀, ẹ máa gbé lọ ní àwọ̀, ẹ máa gbé lọ ní àwọ̀.
Tambolo sọ̀rọ̀. Tambolo. Tambolo. Tambolo rẹ ni. Ìdè. Tambolo. Tambolo. Ẹ dáná. Tambolo. Àpàdàbọ̀. Àpàdàbọ̀. Tambolo.
Tambolo fẹ́ dánṣẹ́ wò lára eégún. Òun rè mọ nǹkan tó pọ̀ wọn àti. Ó fẹ́ ná bàbá wa lóògùn. Òun rè dẹ̀ mọ̀. Ṣé kò mọ̀ pé bàbá wa gangan lóògùn ni? Tambolo ti jẹ́ tó bá yọ.
Ẹ wí fúnná tí ń jó lájòjù. Pọ́jọ́ mi àrọ̀ tó bá yá o. Ẹ bá wí fúnná tí ń jó lájòjù o.
Àwọn tó láyé wọn ò fún lálàáfíà. Àwọn onílẹ̀ ó mọ̀rẹ́ wọ́n ti bí léèrè ọ̀ya bá a fẹ́ mọ lójú àríná.
Ẹ wá wo bí tọ́rọ̀ yìí já sí o.
Ibi tó kù sí náà nù tí mo fẹ́ mọ̀ gangan ni mo ṣe mọ̀ yìí. Wá arábìnrin, ìbéèrè kan wà tí mo fẹ́ bi ọkọ rẹ kó sì dá mi lóhùn. Kí n tó dáwọ́lé nǹkan kan lórí ọ̀rọ̀ rẹ̀, ẹnu rẹ̀ báyìí ni wọ́n fi jẹ́wọ́ o. Kí ni tó ṣe kó tó di pé ọkà àgbà kò tó kò yìí kó sọ wájú àwọn ọ̀run malẹ̀ kó fẹnu rẹ̀ jẹ́wọ́. Oògùn tó lò tó lè mọ̀ pé mo ti rí ọtán òhò lọ́wọ́ àwọn wájú mi. Sórí àwọn tá a máa ń sọ rèé o, ọkọ rẹ lọ kan oògùn burúkú kan lọ́lọ́ lò lọ́dà lé lórí padà. Ó dà oògùn tó lọ nà sí eégún tó fẹ́ fi na eégún ń bọ̀ lọ ti rí, ta ló ṣe fún un?
Tambolo, ṣàánú mi, ṣàánú mi, mo wí wí wí.
Ó yá sọ̀rọ̀.
Jẹ́wọ́.
Kó jẹ́wọ́ wájú àwọn ọ̀run malẹ̀.
Jẹ́wọ́.
Bàbá, bàbá, ìwé bàbá, bàbá ni bàbá mi, ìwé wọn ni wọ́n rí o.
Ó pọ̀ ọlọ́yẹ lórí ọlọ́yẹ wọ̀ gbèsè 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 òsì oyè oyè ni òsì oyè oyè ńlá ni.
Ó ti dáa fún ọ.
Àṣẹ wa.
Inú ó sì máa dùn láyé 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 ni. Àtúkù palẹ̀ mọ́.
Palẹ̀ mọ́ ni bàbá.
Ọdún eégún tí mọ̀ yóò mẹrẹgẹdẹ yóò mẹrẹgẹdẹ. Táwọn kan mọ̀ káwọn ò ní lè débẹ̀. Tí wọ́n bá débẹ̀ wọ́n gbọ́ wọn ẹ̀. Tí wọ́n bá bí ìyá wọn, tí wọ́n bí bàbá wọn rẹ kí wọ́n bẹ̀. Wọ́n mọ̀ pé ẹnìkan bẹ tí wọ́n gbé lólóyè òsì tọ́lọ́ ń dá gúdúgúdú bàbá kí ọ̀sẹ́nu kọ̀ọ̀kan jábẹ́ wọ́n kù.
Ẹ jọ ẹ rèé bàbá bàbá o.
Yóò dà fún ọ.
Àṣẹ wa mo ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bàbá olóyè, ṣẹ́rí bówe bá jòwó ẹni bàbá lè sọ̀rọ̀ ẹ̀rù jàre ń bólúwa rẹ o. Èsì gbẹgbẹ o, ọdún eégún yìí bọ̀ yìí àjọ máa ṣe wà tá a tún máa dára sí pàápàá. Báwa.
Ṣé o mọ̀ pé olórí burúkú eléyìí? Mo gbọ́ ẹ ní eyín báyìí, wọ́n wá tún fẹ́ yín náà gé mi jẹ. Ọmọ tí ń tẹ̀lé mi tẹ́lẹ̀, wọ́n wá ń tẹ̀lé àwọn ọ̀rẹ́ ṣáìtì, ọwọ́ fi yọ àpò tó bá ti bí orí ṣebí kò sí gbẹ̀gbẹ̀, ṣé ọmọ gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀?
Gbẹ̀gbẹ̀gbẹ̀ lèmi mọ̀ o.
Gbẹ̀gbẹ̀gbẹ̀ ni wọ́n mọ̀. Ẹ rí gbẹ̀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  tí wọ́n bá ti bí ìyá tó bí wọ́n rí mọ́ bọ̀ bí ọdún eégún.
Ó dáa, kò sí wàhálà, èsì gbẹgbẹgbẹ bí mo yẹ sọ, èdè sí gbẹgbẹ, àjọ máa ṣe tá máa dára sí wa.
Nígbà tó máa sọ pé kò sí gbẹgbẹgbẹ gbẹgbẹgbẹ lèmi mọ̀ o, ṣé gbẹgbẹgbẹgbẹgbẹ mi tó wà ní.
Wo àti gbẹ àti gbẹgbẹ àti gbẹgbẹgbẹgbẹ.
Olóyè òsì ló mọ ohun tó fẹ́ sọ, gbogbo nǹkan tó bá ṣe fẹ́ sọ kó sọ. Wò ó yà ní sùúrù ní ọjà ní sùúrù nìsín. Ìgbà tó wá ní ẹ àwọn olórí ibú kan ìyẹn ọ̀rẹ́ tèmi, ìyẹn ọ̀rẹ́ mi, ṣé yín àṣẹ tàbá fẹ́ lọ sí ṣé màá dá lọ ni? Ṣé màá dá lọ?
Bàbá olóyè kò mọ̀ pé nǹkan kan wà.
Ìkara wo ìgbéró ìkara ọ̀rẹ́ mi, ìyẹn ọ̀rẹ́ mi.
Ẹni mọ òkó ẹni kò mọ Ìjọ̀gbọ̀n tòun bìlísì ó gbéná kárí ó fi dàkọ́rùn ó dé padà. Tambolo.
Èmi Tambolo. Tambolo ọba àlùkàn.
Àyẹ̀kú mo bá ẹ múlẹ̀ má dà mí o.
Èmi ra àwọn àjàdì ń halẹ̀ mọ́ pé kí n má wá síbi ọdún eégún. Dédé rẹ̀ kò tẹ̀ tó wá dùn mí. Bí kì í ṣe bàbá olóyè. Olóyè ò sì yìí fi gbogbo ìgbà ràn mí níṣẹ́ dé tòrótòró yìí mo dẹ̀ ń jẹ́. Bàbá olóyè ni wàá pé kémi má débi ọdún yẹn. Pé kémi má débi ọdún yẹn. Báwọn máa yẹ̀yẹ́ mi. Èmi Tambolo fúnra mi.
Tambolo.
Ṣùgbọ́n màá wá jẹ́ kó yé wọn pé èmi gangan gangan Tambolo rè máa yẹ̀yẹ́ wọn.
òun lè sùn láàlú
Èmi rè máa bá tiwọn jẹ́ níjọ́ náà. Eégún wọn yìí ń jọ wọ́n lójú. Ìyọ́n pọ́n ń pidán wèrè, yìí ń pidán òṣì yẹn. Èmi gangan gangan rè máa bá tirẹ̀ jẹ́ níjọ́ náà. Tó yẹ pé ènì lè pidán kan mọ́ nínú ìlú yìí máa tún gbà yìí. Èmi gangan Tambolo rè máa jẹ́ àràgbá yìí, yìí máa gbà yìí tójú máa ti gbogbo wọn.
Tambolo èmọ̀ kí mọ̀ àti tòjé bolo ṣàlọ́wọ́.
Èsì sì ṣe kò ṣàìṣe. Ìwé ògùn bàbá mi. Ìwé ògùn bàbá mi ló kàn.
Ó wá kú bàbá ńlá ẹni tí yóò bọ̀.
Ní bá tiwọn jẹ́. Bá wa.
Tambolo o ògùn pọ̀ òun gangan lóògùn òòṣà eégún lobìnrin lè mọ̀ bóbìnrin bá fojú dòrò ńkọ́ yóò dohun ẹbọra. Tambolo ìjọ̀gbọ̀n òòṣà ńlá tí ń bara ẹ̀ lẹ́rù ẹni fojú di Tambolo olúwa rẹ̀ ò ní délé pé. Tambolo ẹni burú mọ̀ ó wá kú bàbá ńlá kú bàbá ẹni tí ó sọ fún ẹ pàmò rẹ̀. Tambolo lóko lọ́nà tó dúró ẹni burú mọ̀ òun lògùn bàbá ògùn ẹni mọ òkó ẹni kò mọ ìjọ̀gbọ̀n tòun bìlísì ó gbéná kárí ó fi dàkọ́rùn ó dé padà. Tambolo ó ṣàmọ́lẹ̀ àyẹ̀kú mo bá ẹ múlẹ̀ má dà mí o ológin níbà lórùlé ojú tó
Àní ogun yìí mo sáré bíbí ìlẹ́jọ́.
Tambolo malele zilikiye mazino eida emalugudu gbẹmbẹ bàbá tá ń tó gbẹ́rẹ́ wojú ẹkùn láìsà wo bí ẹ bá rìn kẹ́ máa wẹ̀ yín wo toró òun ní ìdààmú àdúgbò. Tambolo òun lè sùn láàlú ògiri òkò òun gángan lóògùn ògùn tí gbẹ́nu
Ìyá fi ń pa alágbára pátápátá. Ìmọ̀ wá rè mo rí. Ìmọ̀ wá gan rè mo rí. Ewé.
Tambolo o ògùn pọ̀ òun gángan lóògùn òòṣà eégún lobìnrin lè mọ̀ bóbìnrin bá fojú dòrò ńkọ́ yóò dohun ẹbọra. Tambolo ìjọ̀gbọ̀n òòṣà ńlá tí ń bara ẹ̀ lẹ́rù ẹni fojú di Tambolo olúwa rẹ̀ ò ní délé pé. Tambolo ẹni burú mọ̀ ó wá kú bàbá ńlá kú bàbá ẹni tí ó sọ fún ẹ pàmò rẹ̀. Tambolo lóko lọ́nà tó dúró ẹni burú mọ̀ òun lògùn bàbá ògùn ẹni mọ òkó ẹni kò mọ ìjọ̀gbọ̀n tòun bìlísì ó gbéná kárí ó fi dàkọ́rùn ó dé padà. Tambolo ó ṣàmọ́lẹ̀ àyẹ̀kú mo bá ẹ múlẹ̀ má dà mí o ológin níbà lórùlé ojú tó lé ojú tó kò. Tambolo malele zilikiye mazino eida emalugudu gbẹmbẹ bàbá tá ń tó gbẹ́rẹ́ wojú ẹkùn láìsà wo bí ẹ bá rìn kẹ́ máa wẹ̀ yín wo toró òun ní ìdààmú àdúgbò. Tambolo òun lè sùn láàlú ògiri òkò òun gángan lóògùn ògùn tí gbénú ògùn ògùn tí gbénú ògùn ògùn tí gbénú ògùn. Tambolo ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀ kò ṣe kò lọ́nà kò ṣe kọlù ẹni fojú di Tambolo olúwa rẹ̀ ò ní délé pé o. Tambolo èèmọ̀ kí mọ̀ àti tòjé bolo ṣàlọ́wọ́ o ó wá kú bàbá ńlá ẹni tí yóò bọ̀ o ọ̀sán gangan làtọ́nà orí wọgbó ọ̀sán gangan làásìkò eegun mọ́ èèmàlúkùtù pẹ́pẹ́ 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 máa lé ìdá.
Ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ́kílẹ̀. Òrè òrè Tambolo. Tambolo lóko lọ́nà tó dúró, ẹni burú mọ̀ òun lògùn bàbá ògùn, ẹni mọ̀ òkó ẹni kò mọ̀ ìjọ̀gbọ̀n tòun bìlísì ó gbéná kárí ó fi dàkọ́rùn ó dé padà. Tambolo ó ṣàmọ́lẹ̀ àyẹ̀kú mo bá ẹ múlẹ̀ má dà mí o, ológin níbà lórùlé ojú tó lé ojú tó kò. Tambolo màlẹ́lẹ́ zilikiye mazino eida emalugudu gbẹ̀mbẹ́ bàbá tá ń tó gbẹ́dá wojú ẹkùn láì ṣàwò, bí ẹ bá rìn kẹ́ máa wẹ̀ yín wo, toró òun ní ìdààmú àdúgbò. Tambolo òun lè sùn láàlú ògiri òkò, òun gángan lóògùn, ògùn tí gbénú ògùn, ògùn tí gbénú ògùn, ògùn tí gbénú ògùn. Tambolo ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ́kílẹ̀, kò ṣe kò lọ́nà kò ṣe kọlù, ẹni fojú di Tambolo olúwa rẹ̀ ò ní délé pé o. Tambolo èèmọ̀ kí mọ̀ àti tòjé bolo ṣàlọ́wọ́ o, ó wá kú bàbá ńlá ẹni tí yóò bọ̀ o. Ọ̀sán gangan làtọ́nà orí wọgbó, ọ̀sán gangan làsìkò eegun mọ́. Èèmàlúkùtù pẹ́pẹ́ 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 máa lé ìdá. Ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ́kílẹ̀. Òrè òrè Tambolo. Tambolo lóko lọ́nà tó dúró, ẹni burú mọ̀ òun lògùn bàbá ògùn, ẹni mọ̀ òkó ẹni kò mọ̀ ìjọ̀gbọ̀n tòun bìlísì ó gbéná kárí ó fi dàkọ́rùn ó dé padà. Tambolo ó ṣàmọ́lẹ̀ àyẹ̀kú mo bá ẹ múlẹ̀ má dà mí o, ológin níbà lórùlé ojú tó lé ojú tó kò. Tambolo màlẹ́lẹ́ zilikiye mazino eida emalugudu gbẹ̀mbẹ́ bàbá tá ń tó gbẹ́dá wojú ẹkùn láì ṣàwò, bí ẹ bá rìn kẹ́ máa wẹ̀ yín wo, toró òun ní ìdààmú àdúgbò. Tambolo òun lè sùn láàlú ògiri òkò, òun gángan lóògùn, ògùn tí gbénú ògùn, ògùn tí gbénú ògùn, ògùn tí gbénú ògùn. Tambolo ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ́kílẹ̀, kò ṣe kò lọ́nà kò ṣe kọlù, ẹni fojú di Tambolo olúwa rẹ̀ ò ní délé pé o. Tambolo èèmọ̀ kí mọ̀ àti tòjé bolo ṣàlọ́wọ́ o, ó wá kú bàbá ńlá ẹni tí yóò bọ̀ o. Ọ̀sán gangan làtọ́nà orí wọgbó, ọ̀sán gangan làsìkò èèmọ̀ èèmàlúkùtù pẹ́pẹ́ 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 máa lé ìjà. Ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ́kílẹ̀. Òrè òrè Tambolo. Tambolo lóko lọ́nà tó dúró, ẹni burú mọ̀ òun lògùn bàbá ògùn, ẹni mọ̀ òkó ẹni kò mọ̀ ìjọ̀gbọ̀n tòun bìlísì ó gbéná kárí ó fi dàkọ́rùn ó dé padà. Tambolo ó ṣàmọ́lẹ̀ àyẹ̀kú mo bá ẹ múlẹ̀ má dà mí o, ológin níbà lórùlé ojú tó lé ojú tó kò. Tambolo màlẹ́lẹ́ zilikiye mazino eida emalugudu gbẹ̀mbẹ́ bàbá tá ń tó gbẹ́dá wojú ẹkùn láì ṣàwò, bí ẹ bá rìn kẹ́ máa wẹ̀ yín wo, toró òun ní ìdààmú àdúgbò. Tambolo òun lè sùn láàlú ògiri òkò, òun gángan lóògùn, ògùn tí gbénú ògùn, ògùn tí gbénú ògùn.
Ogun tí gbẹ́nu ogun Tambolo, ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ́kílẹ̀, kò ṣe kò lọ́nà, kò ṣe kọlù. Ẹni fojú di Tambolo, olúwa rẹ̀ ò ní délé pé o. Tambolo èèmọ̀ kí mọ̀ àti tòjé bolo ṣà lọ́wọ́ o. Ó wá kú bàbá ńlá ẹni tí yóò bọ̀ o. Ọ̀sán gangan làtọ́nà orí wọgbó, ọ̀sán gangan làásìkò èèmọ̀ èèmọ̀ lùkùtù pẹ́pẹ́ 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 máa lé ìyà. Ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ́kílẹ̀ òde òde Tambolo. Tambolo lóko lọ́nà tó dúró, ẹni burú mọ̀ òun lògùn bàbá ògùn, ẹni mọ òkó ẹni kò mọ ìjọ̀gbọ̀n tòun bìlísì, ó gbéná kárí, ó fi dàkọ́rùn, ó dé padà. Tambolo ó ṣàmọ́lẹ̀ àyẹ̀kú mo bá ẹ múlẹ̀.
Inú rẹ̀ ni mo ti ṣoògùn, ni mo ti ṣoògùn.
Ẹ káre, ẹ káre. Ohun tí mo fẹ́ gbọ́ gangan náà nu. Inú ẹ̀wọ̀n ogun baba ńlá baba rẹ̀ ń lọ rí, tọ́wá lọ mú un tó fẹ́ lò ń bẹ̀ tọ́wá lò. Ṣé wàá rògùn tó lòun o? Àwọn baba ń gbọ́n, àwọn baba yé gba ẹ̀ka rẹ̀, torí pé wọ́n mọ̀ pé irú àwọn ọmọ báyìí máa wà tí wọ́n fẹ́ fi ṣèkà, wọ́n máa ń yọ àwọn nǹkan kan kúrò ń bẹ̀. Ṣé orógùn tó lòun ká ní bó ṣe fẹ́ lọ lòun, ó yẹ kó bu epo pupa sẹ́nu. Lórí wọn bá ti wá, tó bá ti wà lẹ́nu rẹ̀, tó bá déwájú ẹni tí ó lò fún, yóò tù sí lójú. Nígbà wo ni ó ṣẹ̀ṣẹ̀ wá yọ kíní tí ó fi nà án? Àmọ́ òun ò ṣe bẹ́ẹ̀, ńlọ́dà lé lórí. Ara ń tàn wíre o. Ṣé ẹ mọ̀ pé àwọn bàbá ń gbọ́n, torí ní táwọn bàbá wọn sì ń sá fún lélẹ́yìí, torí àwọn ará àwọn ọmọ burúkú tí wọ́n kàn wò pé yọkàn lọ mú ògùn, yọkàn bẹ̀rẹ̀ sí nílò, ló jẹ́ kí wọ́n máa yọ àwọn nǹkan àbí méjì kúrò nínú tó fi ń ṣe ńgbà náà. Ńlọ́dẹ́lẹ̀ yìí o. Ṣé má wàá tàn ọ́ jẹ? Gbogbo èmi nìkan ni èmi mọ́tómọ́tó, kò sẹ́ni tó lè mú mi ní tí n bá ṣe àṣegbé. Ńlọ́dẹ́lẹ̀ yìí o, ńlọ́dẹ́lẹ̀ yìí o. Ṣé wàá sọ fún ọ ìyàwó rẹ̀ tó? Ọlọ́run ó fòfò rẹ̀ mí o, Ọlọ́run ó fòfò rẹ̀ mí o, Ọlọ́run ó fòfò rẹ̀ mí o. Tó o bá ti bímọ fún elédò, ó bọ̀ tọ́jú ọmọ o. Tó o bá sì oyún lọ ní fún elédò, ó sọ̀ láyọ̀ látàlàáfíà o. Ra mójú kúrò lára eléyìí o. Ó ti dẹni ẹbọra ń bá jẹun, ikú tí ó pa lọ́rùn nítorí tó ṣeun, kò sí tẹ́mi lè ṣe sí o. Inú malẹ̀ ní ń bá a jà. Má wọ̀ ọ̀ràn ìwà ọmọ ibi tẹ́mi rẹ̀ ó ti jà. Òkú èkú sílé iṣẹ́ mi. Tó bá kú, ó dín dín àtàpàkó rẹ̀ òsín, wọ́n gé e lẹ̀ o, wọ́n gé e lẹ̀ o. Tí wọ́n sọ fún ọ nù ntọ́ ṣe ni pé kọ́ pa àwọn ẹ wá gbé nǹkan yín, bó kú síbí wọ́n yọ nǹkan lára rẹ̀ o.
Àrò ẹlẹ́sẹ̀ kan tó ń da sọ́dọ̀ ẹlẹ́sẹ̀ méjì kí ni gbogbo eléyìí? Òun ló délé yìí ní ìsìn ọrùn mi lọ́dà sí. Ká má ṣe, ká má wù, ká má ṣe gbogbo òun náà nílé yìí báyìí.
Ogun tí gbé. Tambolo o, oògùn pọ̀, òun gangan lóògùn. Òòṣà eégún lobìnrin lè mọ̀, bóbìnrin bá fojú dòrò ńkọ́, yóò dohun ẹbọra. Tambolo ìjọ̀gbọ̀n, òòṣà ńlá tí ń bara ẹ̀ lẹ́rù. Ẹni fojú di Tambolo, olúwa rẹ̀ ò ní délé pé. Tambolo ẹni burú mọ̀, ó wá kú bàbá ńlá kú bàbá ẹni tí ó sọ fún ẹ pàmò rẹ̀. Tambolo lóko lọ́nà tó dúró, ẹni burú mọ̀ òun lògùn bàbá ògùn. Ẹni mọ òkó ẹni kò mọ ìjọ̀gbọ̀n tòun bìlísì, ó gbéná kárí, ó fi dàkọ́rùn, ó dé padà. Tambolo ó ṣàmọ́lẹ̀ àyẹ̀kú mo bá ẹ múlẹ̀ má dà mí o. Ológin níbà lórùlé ojú tó lé ojú tó kò. Tambolo màlẹ́lẹ́ zilikiye mazino eida emalugudu gbẹ̀mbẹ́. Bàbá tá ń tó gbẹ́dá wojú ẹkùn láìṣàwò, bí ẹ bá rìn kẹ́ máa wọ ẹ̀yìn wo, toró òun ní ìdààmú àdúgbò. Tambolo òun lè ṣù láàlú ògiri òkò, òun gángan lóògùn, ògùn tí gbénú ògùn, ògùn tí gbénú ògùn, ògùn tí gbénú ògùn. Tambolo ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ́kílẹ̀, kò ṣe kò lọ́nà, kò ṣe kọlù. Ẹni fojú di Tambolo.
Olúwa rẹ̀ ò ní délé pé o. Tambolo èèmọ̀ kí mọ̀ àti tòjé bolo ṣà lọ́wọ́ o. Ó wá kú bàbá ńlá ẹni tí yóò bọ̀ o. Ọ̀sán gangan làtọ́nà orí wọgbó. Ọ̀sán gangan làásìkò eegun mọ́. Èèmàlúkùtù pẹ́pẹ́ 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 máa lé ìdá. Ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ́kílẹ̀. Òrè òrè Tambolo. Tambolo o ògùn pọ̀, owó gángan lóògùn. Òṣègùn lobìnrin lè mọ̀, bóbìnrin bá fojú dòrò ńkọ́ yóò dohun ẹbọra. Tambolo ìjọ̀gbọ̀n, òòṣà ńlá tí ń bara ẹ̀ lẹ́rù. Ẹni fojú di Tambolo, olúwa rẹ̀ ò ní délé pé. Tambolo ẹni burú mọ̀, ó wá kú bàbá ńlá kú bàbá ẹni tí ó sọ fún ẹ pàmò rẹ̀. Tambolo lóko lọ́nà tó dúró, ẹni burú mọ̀, òun lògùn bàbá ògùn. Ẹni mọ òkó, ẹni kò mọ ìjọ̀gbọ̀n tòun bìlísì, ó gbéná kárí, ó fi dàkọrùn, ó dé padà. Tambolo ó ṣàmọ́lẹ̀, àyẹ̀kú mo bá ẹ múlẹ̀ má dà mí o. Ológin níbà lórùlé ojú tó lé ojú tó kò. Tambolo màlẹ́lẹ́ zilikiye mazino eida emalukutu gbẹ̀mbẹ́. Bàbá tá ń tó gbẹ́dá wojú ẹkùn láì ṣàwò. Bí ẹ bá rìn kẹ́ máa wẹ̀ yín wo. Toró òun ní ìdààmú àdúgbò. Tambolo òun lè ṣù láàlú ògiri òkò. Òun gángan lóògùn. Ògùn tí gbénú ògùn. Ògùn tí gbénú ògùn. Ògùn tí gbénú ògùn. Tambolo ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ́kílẹ̀. Kò ṣe kò lọ́nà kò toró òun ní ìdààmú àdúgbò. Tambolo òun lè ṣù láàlú ògiri òkò. Òun gángan lóògùn. Ògùn tí gbénú ògùn. Ògùn tí gbénú ògùn. Ògùn tí gbénú ògùn. Tambolo ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ́kílẹ̀. Kò ṣe kò lọ́nà kò ṣe kọlù. Ẹni fojú di Tambolo, olúwa rẹ̀ ò ní délé pé o. Tambolo èèmọ̀ kí mọ̀ àti tòjé bolo ṣà lọ́wọ́ o. Ó wá kú bàbá ńlá ẹni tí yóò bọ̀ o. Ọ̀sán gangan làtọ́nà orí wọgbó. Ọ̀sán gangan làásìkò eegun mọ́. Èèmàlúkùtù pẹ́pẹ́ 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 máa lé ìdá. Ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ́kílẹ̀. Òrè òrè Tambolo.
Ẹni tá a bá sọ fún tí ọba mọ̀ bẹ́ẹ̀ yẹn bá ṣe kà fún kò ní mọ̀. Wọ́n ya ọmọ rẹ̀ wèrè, ọ̀jọ́ mo ṣe wèrè mọ́ ìwọ gẹ́gẹ́ rẹ̀ wá ń ṣe wèrè. Wọ́n fẹjọ́ mi sọ Ọlọ́run. Ọlọ́run tó ń pè é ní ọ̀dà mi kẹ́kọ̀ọ́ mọ́ tí ó fi mí ṣe mọ́. Ọkàn fi mí ṣe pàṣẹ fún yín ni. Èmi ọ̀wà lẹ́jọ́ tí wọ́n bá fọ̀. Wọ́n ní tí wọ́n bá sọ. Níbi tó wà ní ẹ̀ ṣubú nílẹ̀ kọ́kú.
Dáná mọ́ fún oògùn lọ́tọ̀, ẹni àǹtí ìsọ́nà títí àyè sínú igbó.
Èmi ẹsẹ̀ kẹrù pé ẹsẹ̀ kẹ ọ̀dà. Àbójú pupa bí òrùn rọ̀ lé ojú olúkòso òfin.
Èṣù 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 má ṣe mí, má ṣe mí, má ṣe mí.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.